Sọ̀rọ̀, ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Jésù, Jésù, ìwọ lológo dídá, ìwọ lológo dídá, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba ọba, sára rẹ̀ rèé.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí wà ló fojú ọ̀run ṣaṣọ bora? Ṣebí wà ló fojú ọ̀run ṣaṣọ bora? Ọlọ́run àgbáyé Olúwa mighty o.
Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé Olúwa mighty o.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Títí tají ò bàbá, àwa fọpẹ́ wá fún ọ. Àsùnláyọ̀, ayé ayọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají o bàbá, o, àwa fọpẹ́ wá fún ọ.
Sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Ògo ló yẹ ọ́ o,
Bàbá.
Ògo ló yẹ ọ́ o,
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá.
Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun ayé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Ìrẹ́ bàbá, ìrẹ́ ọmọ, ìrẹ́ ẹ̀mí mímọ́, ìrẹ́ o.
Hallelujah, ògo ni fún bàbá, àfijọ́ ìròyìn Ọlọ́run wa, alààyè ni yóò ìrọ́pò tirẹ̀. Hallelujah, ògo ni fún bàbá.
Hallelujah, ògo ni fún bàbá, máa fi jó ìlú ní Ọlọ́run wa. Alààyè ni ó ìrọ́pò tirẹ̀. Hallelujah, ògo ni fún bàbá.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù ṣàkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Bàbá mi wá bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀ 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 kárí ayé.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ fún ijó ọpẹ́ èyí tí òjò kan mọ̀ wà létí wà létí tó ń fún mi láǹfààní láti máa jó ní gbogbo gbà.
Fún oore ọpẹ́ èyí tó ń fún mi láǹfààní láti mọ rí kọ ní gbogbo gbà, fún àtẹ̀wọ́ ọpẹ́ èyí tó ń fún mi láǹfààní láti mọ rí pa ní gbogbo gbà, nípa títóbi àti gbogbo àti nípa títóbi àti ọwọ́ agbára rẹ àti iṣẹ́ ìyanu rẹ nínú ayé mi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ijó ọpẹ́, ijó ayọ̀ èyí tó ń fún mi láǹfààní àti lè mọ orí jó ní gbogbo gbà, èyí fún àtẹ̀wọ́ ọpẹ́, àtẹ̀wọ́ ayọ̀ àtẹ̀wọ́ tí mò ń rí pa ní gbogbo gbà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, èyí fún oore ayọ̀, oore ọpẹ́, oore ìdùnnú tí mò ń rí kọ ní gbogbo gbà nípa agbára àtàṣẹ nígbà gbogbo níwájú rẹ. Mo dá gbogbo ogun padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ ọ̀làwọ́ ńlá rẹ èyí tó ń dábìrà rẹ nínú ayé mi lójoojúmọ́. Ó èyí tí mo fi ní àǹfààní àti lè mọ jójó ọpẹ́ nígbà gbogbo, láti mọ ayọ̀ ọpẹ́ nígbà gbogbo, láti mọ pàtẹ́wọ́ ọpẹ́ nígbà gbogbo níwájú rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Ayé rẹ bàbá ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣé o. Bàbá, àní fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ tí wọ́n tún fi dábìrà rẹ ní ọ̀tún àìní ayé mi ní ọjọ́ tòní, èyí tó tún fi ra rẹ hàn ní ọ̀tún lọ́jọ́ tòní, ìjẹ́ pé ìwọ ó tún jẹ́rìí agbára rẹ ju àti wá lójú ọjọ́ tòní láti mú kó orí ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi nígbà gbogbo níwájú àtẹwọ́ ọpẹ́ mi kó tó lè pọ̀jù àtẹwọ́ lọ. Olúwa ó ṣé, ológo jùlọ ó ṣé, ẹ̀mí mẹ́yọ̀ ó ṣé, àìní ẹ̀yìn kankan bàbá, ògo ní forúkọ rẹ. Èyí tó pé nípa agbára àti àṣẹ Sátánì àtijọ́ òkùnkùn, àní wọ́n ti yá wèrè dànù, wọ́n ti mófo dànù pátá, bẹ́ẹ̀ ni wọ́n ti fa ìjọba yẹn láì kó síbi kankan. Ògo ní forúkọ rẹ fún iná àti àrà tí wọ́n ti rán sínú agbo wọn àti inú ìjọba wọn láti run gbogbo wọn pátá. Olúwa ó ṣé, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́ tí ayé àwọn èèyàn ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Pẹ̀lú ògo títọ́ Ọlọ́run àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ọ̀la àti wà nínú ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù. So ẹ jẹ́ ká múra sílẹ̀ láti yin Ọlọ́run lógo. Ohùn wa, ẹ jẹ́ ká palẹ̀ rẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo. Ijó wa, ẹ jẹ́ ká palẹ̀ rẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àtẹ́wọ́ wa, ẹ jẹ́ ká palẹ̀ rẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo. So ẹ jẹ́ ká yọ̀ǹda gbogbo tí ń ṣe àgọ́ ara wa láti yin Ọlọ́run lógo, nítorí pé kíni nínú ìyìn lọ́lọ́run ṣe kíni o ń gbé. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ márààrún yìí. A sì rí wípé ara rere ayọ̀ lọ́lọ́run tó fi ayé ẹnì kọ̀ọ̀kan wa dá. Ayọ̀ mímọ́ kún lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti rí àwọn ọjọ́ wọ̀nyí tó bá ti dé. Èyí máa ṣe mí pé kí ọjọ́ yẹn kó ti dé ní kankan, ká ti mọ jó, ká ti mọ yọ̀ láti gbórúkọ Ọlọ́run ga, nítorí pé òun nìkan ló yẹ láti mọ yìn. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa, Fílípì orí 1, ẹsẹ̀ 27 dé 29, ìyẹn 27 dé 29. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ̀rọ̀ Ọlọ́run. Kìkì kí ẹ ṣáà jẹ́ kí ìwà ayé yín kí ó máa rí gẹ́gẹ́ bí ìhìnrere Kristi,
Kí ó máa rí gẹ́gẹ́ bí ìhìnrere Kristi.
Pé yálà bí mo tilẹ̀ wà wò yín
Pé yálà bí mo tilẹ̀ wà wò yín,
tàbí bí èmi kò sí,
tàbí bí èmi kò sí,
kí èmi kí ó lè mọ gbúròó bí ẹ ti ń ṣe
kí èmi kí ó lè máa gbúròó bí ẹ ti ṣe.
Pẹ̀lú ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan.
Pẹ̀lú ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan.
Ẹ̀yin jùmọ̀ jìjàkadì nítorí ìgbàgbọ́ ìhìnrere.
Ẹ̀yin jùmọ̀ jìjàkadì nítorí ìgbàgbọ́ ìhìnrere.
Pẹ̀lú ọkàn kan.
Pẹ̀lú ọkàn kan.
Kí ẹ má sì jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rù bà yín.
Kí ẹ má sì jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rù bà yín.
Ní ohunkóhun.
Ní ohunkóhun.
Èyí tí ń ṣe àmì tí ó dájú fún ìparun wọn.
Tí ṣe àmì tó dájú fún ìparun wọn.
Ṣùgbọ́n tí ìgbàlà yín
Ṣùgbọ́n tí ìgbàlà yín.
Àti èyí ni láti ọwọ́ Ọlọ́run wá.
Àti èyí ni láti ọwọ́ Ọlọ́run wá.
Nítorí ní ti Kristi,
Nítorí ní ti Kristi,
ẹ̀yin ni a ti yọ̀ǹda fún.
Ẹ̀yin ni a ti yọ̀ǹda fún.
Kì í ṣe láti gbà gbọ́ nìkan,
Kì í ṣe láti gbàgbọ́ nìkan,
ṣùgbọ́n láti jìyà nítorí rẹ̀ pẹ̀lú.
Ṣùgbọ́n láti jìyà nítorí rẹ̀ pẹ̀lú.
Amen. Ní àná a ti mẹ́nubà ọ̀pọ̀lọpọ̀ nípa ẹsẹ̀ 27 yẹn. Nínú ẹsẹ̀ 27 yẹn, a rí wípé a tún rí àwọn kankan ìtí ń sọ fún wa nípa wípé kí ni níbẹ̀ mi ò tiẹ̀ sí láàrin yín. Ìyẹn ní wípé kí ni nígbà tí ẹni tó jẹ́ bí olórí aláṣẹ àbí olùṣàgùtàn ìjọ kò bá sí lára, ìyẹn ò túmọ̀ sí wípé kí ni kí tẹ̀síwájú kọ́ mọ̀ sí sí fún ìjọ. So tó ń pè èmi àti ẹ̀yin ṣàkíyèsí wípé kí ni ibikíbi yòówù tá a bá wà, Tá a bá jẹ́ olórí, ẹni yòówù kó wù ká jẹ́, tá a bá yálà olórí ìjọ, alágbàjọ, pásítọ̀ ìjọ, alága ẹgbẹ́, bàbá ẹgbẹ́, àbí olórí nínú ilé, àbí aláṣẹ nínú ilé, àbí nílé iṣẹ́, a gbọ́dọ̀ rí wípé à ń ṣe gbogbo nǹkan, à sì fi àyè gba gbogbo ènìyàn láì jẹ́ pé bàbá sílé gbogbo nǹkan yóò lè mọ́ lọ déédéé bó ti yẹ kó mọ́ lọ, bẹ́ẹ̀ ni pé a sì wálé nínú ìṣọ̀kan àti nínú ìfẹ́ àti nínú òdodo àti ìbẹ̀rù tani o, Ọlọ́run. Nǹkan ṣoṣo tọ́tọ́ tó sì yẹ kí gbogbo ayé kọ́ mọ́ sí kí ni o, kọ́ mọ́ wá rírì fún. Nítorí tó dàbí rẹ̀, àwa náà tí a wá jẹ́ bóyá ọmọ ìjọ, àwa tá a jẹ́ bí alága, àwa tá a jẹ́ bí ẹbí, ọ̀rẹ́, ọmọ ìjọ, ọmọ ẹgbẹ́ àti ọmọ ìlú, ọmọ ìdílé inú ilé, àbí bẹ́ẹ̀ sì pé àwa tá a jẹ́ bí ìdílé inú ilé kan, gbà tí ìtọ́jú olórí ọ̀bà sílé, ó yẹ kí gbogbo wa ká lè mọ̀ ṣe gbogbo papọ̀ nínú ìṣọ̀kan. Ìyẹn pé ká lè mọ̀ jàjà rere, ètí ń ṣe ìjàkadì ti ìjèrè ọkàn, ìgbàlọ́kàn àwọn mìíràn, láti mọ̀ mú ìtẹ̀síwájú rere bá ohun gbogbo tí ẹni tó jẹ́ olórí fi sílẹ̀ lọ. Nítorí túmọ̀ sí wípé kí ni, nígbà tí ẹni tó jẹ́ olórí yẹn, ìgbà tó bá gbúrò wa àbí ìgbà tó bá padà dé, yóò rí wípé àwọn kan ti tẹ̀síwájú ju ìgbà tí òun fi sílẹ̀ lọ. Yẹn pé yóò rí pé nǹkan tó ti dára ju ìgbà tí òun wà lé lọ, ìgbà tí òun ò sí lé. So eléyìí yóò mú kí inú rẹ̀ kó lè dùn láti lè máa fi gbogbo gbà ṣe àwọn nǹkan tó bá fẹ́ ṣe ní ìgbà tó bá fẹ́ ṣe nǹkan àbí tó bá fẹ́ lọ síbi kan, kò ní sí pé àyà rẹ̀ ọmọ já àbí ọmọ káyà sókè. So ṣùgbọ́n fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ sọ pé àfi àwọn, àfi àwọn, á rí pé wọn kì í lè ṣe eléyìí. Èyí tí wọ́n dúró lórí ni wípé ìgbà táwọn bá bẹ́lẹ̀ nìkan ní gbogbo kan gbọ́dọ̀ mọ́ lọ dédé. Irú àwọn ẹni bẹ́ẹ̀ á rí wípé tó bá jẹ́ àkókò kan, wàhálà mọ́ ń pọ̀ fún wọn, ọrùn sì mọ́ wò wọn, wọ́n sì mọ́ jẹ́ ní sọ́jọ́ wípé kí ni nǹkan mọ́ dojú mọ́ lọ́dẹ wípé àárọ̀ wọn, ọ̀sán wọn, ìmọ̀ dára, ṣùgbọ́n tó bá dalẹ́ báyìí, ìmọ̀ di jákujàku. Irú wọn ni wọ́n máa ń padà fi, wọ́n ń padà mú nǹkan míì mọ́ iṣẹ́ ìránṣẹ́ wọn àti ohun tí wọ́n ṣe, nítorí pé wọ́n fẹ́ kó dàbí ti tẹ́lẹ̀, ṣùgbọ́n kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, nítorí pé kí ni ìpìlẹ̀ ó ti wọ́, wọ́n ti fi ìpìlẹ̀ wọlé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwa tí a jẹ́ ọmọ ìjọ, tá a jẹ́ ọmọ ẹgbẹ́, àwa tá a jẹ́ ọmọ mọ̀lẹ́bí àti ìdílé, ó yẹ ká náà ká mọ̀ rí wípé kí ni à ń ṣe gbogbo ṣọ̀kan nígbà tí ẹni tó jẹ́ olórí ẹbí ọ̀bà sílé, nígbà tí ẹni tó jẹ́ bàbá nínú ilé ọ̀bà sílé, nígbà tí ẹni tó jẹ́ bí olórí nínú ilé ọ̀bà sílé, àbí ládùúgbò, àbí lágbègbè, àbí lórílẹ̀-èdè, a gbọ́dọ̀ mọ̀ rí pé à ń ṣe gbogbo ṣọ̀kan. Èyí ni ó máa mú kí ìlọsíwájú àti rere, ìdàgbàsókè rere kó máa dé bá ohun ipò tí àbáwà àbí agbègbè àbí àwùjọ àbí ìdílé àbí ẹbí. So nínú eléyìí, inú rẹ̀ náà la tún ti gbé rí wípé kí ni ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti rí wípé kí ni gbogbo ìjà tá a bá ń jà, ó gbọ́dọ̀ jẹ́ ìjà rere, kì í ṣe ìjà wípé kí ni mo jù ọ́, ó jù mí lọ, lágbájá bú mi, lágbájá wò mí. No, àwọn ìjà tí ò ní ìtumọ̀ lélẹ̀, àwọn ìjà tí ó máa mú kí ìgbàlọ́kàn kó tún máa pọ̀ sí ju ìparun ọkàn lọ, ló yẹ kí a mọ̀ fi gbogbo ọjà. Èyí ni tọ́lọ̀ ń béèrè ní ọwọ́ èmi àti ẹ̀yin. Síwájú àti síwájú, a rí i pé nínú ẹsẹ̀ 18, ẹsẹ̀ 28, kí ni tó sọ? Ó ní tí ìbá sì náà ní ẹsẹ̀ 28, ẹ má sì jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rùbà yín ní ohunkóhun èyí tí í ṣe àmì tí ó dájú fún ìparun wọn, ṣùgbọ́n tí ìgbàlà yín àti èyí ni láti ọwọ́ Olúwa wa wá. Ẹ má sì jẹ́ kí àwọn kí ni o, àwọn ọ̀tá kó dẹ́rùbà yín. Ọ̀nà kan ṣoṣo ni àwọn tó fi lè dẹ́rùbà yín, ọ̀nà kan ṣoṣo ni àwọn tó fi lè dẹ́rùbọ̀ mo fi lè dẹ́rùbà mi. Ọ̀nà wo ni? Òun náà ni wípé kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Òun ní pé kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa jẹ́ onínú kan, elérò kan, oníwà kan. Wo tó bá ti jẹ́ onínú kan, elérò kan, tó ń ṣe gbogbo ṣọ̀kan, tó sì ń ja ìjà rere ní gbogbo ọjọ́ ayé rẹ̀, tẹ́lẹ̀ pé orí òtítọ́, orí òdodo àti ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run ló ti ń ṣe gbogbo kan, ọ̀tá kankan ò lè dẹ́rù bọ̀. Èyí ni wípé kí ni ojoojúmọ́ ni Ọlọ́run túbọ̀ mọ́ kún ọ fún agbára. Kò sí ibi tí ọ̀tá lè gbà yọ sí ọ, Ọlọ́run ti wà ní ìtòsí láti gbèjà rẹ. Abálájọ ìdí tó fi sọ wípé kí ni nígbà táwọn ọ̀tá rẹ̀ bá yọ sí ọ lọ́nà kan, wọ́n sá ní ọ̀nà méje. Nítorí pé kí ni ìwọ kọ́ ló kojú wọn mọ́, ṣùgbọ́n Ọlọ́run fúnra ara rẹ̀ ni yóò ṣe kí ni o, ni ó kojú wọn láti bá wọn jà. Wọ́n á tún wò wípé kì í tún Ọlọ́run gẹ́gẹ́ tó ní kojú wọn, bí kò sí pé yóò rán àwọn ogun ọ̀run wá láti wá kojú wọn, láti gbèjà rẹ̀ jà. Ìdá ìní sì ń ṣe fún wa, á rí i pé nígbà tá a bá sùn lálẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní kọjá, ṣùgbọ́n Ọlọ́run ló rán àwọn ogun rẹ̀ láti mọ dáàbò rẹ̀ bò wá, ìtúyẹ pé kò sí ohun bí kan tí ń lè ṣe wá nígbà tí a bá sùn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà tí a bá rìn káàkiri. So ọ̀nà kan ṣoṣo tí ọ̀tọ̀ òfin lè ní ipá àti agbára lórí ayé mi àti ẹ láti mọ dẹ́rù bẹ́ẹ̀ nìkankan wa, òun náà ni wípé kí ni ká jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́ àti olódodo, ká jẹ́ ẹni tó ń ṣe gbogbo ṣọ̀kan nínú ọ̀kọ̀ọ̀kan, nínú ìfẹ́ kan, nínú ìwà mímọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run. A rí pé tá a bá ti ń ṣe léyìí, kò sí ọ̀nà tí ọ̀tá ti lè gbà dẹ́rù bà wá. Ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ ẹni tó ń ṣe kíni, tó ń ṣe kámi kámi kámi, kò sí ni ọ̀tá ọmọ dẹ́rù bà, nítorí wípé kíni, òun gangan fúnra rẹ̀ ọmọ wípé òun jẹ́ onírìn búburú, òun ò jẹ́ onírìn rere, ìwà rẹ̀ kò papọ̀ mọ́ ìrere títí Kristi. Ẹni tí ìwà rẹ̀ bá sì ti papọ̀ mọ́ ìrere Kristi, kò sí bó ṣe fẹ́ ṣe, á rí wípé kíni, yọ ọ̀tá ọmọ ní pàtàkì lórí ayé láti mọ̀ dẹ́rùbà. Àpẹẹrẹ, ẹni tí ń parọ́, ẹni tí ń parọ́ kò sí ni, á rí pé gbogbo gbà ní ọ̀tá ọmọ dúnkòkò mọ́, nítorí pé ó ti mọ̀ pé irọ́ nípa. Tó bá ti fẹ́ mọ̀ sọmọ pé àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ìjẹ́ ọmọ sọ fún ní gbogbo gbà nu. So òun náà yóò mọ̀ wípé àṣírí ò gbọ́dọ̀ tú. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń ṣàbòsí tí ń gbọ́ yìí sọ̀hún. So gbogbo àtọ́ bá ti rí àwọn méjì tó ń ṣàbòsí wọn, tí wọ́n ti pa àwọn méjèèjì bá ṣe jọ jókòó papọ̀, àyà rẹ̀ ó já gbì. Ẹni gbogbo yòókù tí màá ti bójú kí nǹkan yóò ṣe pàtàkì tó, yóò fi sílẹ̀, yóò wá darapọ̀ mọ́ wọn láti fi gbọ́ ohun tí wọ́n ń sọ àti kí ni tí wọ́n ṣe àti kí ni tí wọ́n ń ṣe àbí kí ni wọ́n fẹ́ ṣe, kó lè bá a mọ̀ bóyá ọ̀rọ̀ àṣírí tí òun àṣírí tóun pamọ́ yóò tú àbí kò ní tú. So kò lè ní ìfọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ ni kò sì lè ní ìsinmi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹni tó ń ṣe mọ̀ngòmọ́ngò tí ó rí pé gbogbo gbà bí ṣe ń sá sókè yóò mọ̀ sá sálẹ̀ láti lọ́mọ gbọ́ títọ̀ òun, láti lọ́mọ gbọ́ tòun, kí àṣírí ọmọ bá ṣe kí ni o, kọ́ mọ́ bá tú. Ṣùgbọ́n tí a bá ti jó lótìtọ́, tá a bá jó lódodo, tá à ń ṣe gbogbo ní ìṣọ̀kan, nínú ìfẹ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, a rí wípé kí ni, kò sí ọ̀nà náà tí ọ̀tá lè gbà dúnkokò mọ́ wa. Tó bá dúnkokò mọ́ wa, á ní ìgboyà láti sọ fún wípé orí rẹ burú, ọ̀ya wèrè, Sátánì, ìwọ àtijọba rẹ, wọ́n dáná sun yín, ẹ fàyà dànù, ẹ rún dànù. A rí i pé Sátánì yóò ṣe kí ni o, yóò fèrè sí eré àsádojú bolẹ̀, yóò ti mọ̀ pé eléyìí kì í ṣe tóun lè ta sí pẹ́ẹ́pẹ́. Ṣùgbọ́n tí ọba ti jẹ́ aláìṣòótọ́, onínú méjì, onínú oníyè, onímọ̀gòmọ́gò, kò sí ni ìwà mọ̀gòmọ́gò rẹ yẹn ni Sátánì yóò fi mọ̀ sí kíni, yóò fi mọ̀ dúnkòkò mọ́. Èyí ló ń pè mí àti ẹ̀yin ṣàkíyèsí wípé ẹ jẹ́ ká jẹ́ olótìtọ́ àti olódodo nínú Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ̀ sun gbogbo ṣọ̀kan, ẹ jẹ́ ká mọ̀ sun gbogbo nínú rẹ̀ pọ̀, ẹ jẹ́ ká mọ̀ sun gbogbo ní ìfọwọ́sowọ́pọ̀, ká sì mọ̀ jọ kájọ jùmọ̀ mọ̀ jàjà rere ìgbàgbọ́ èyí tí ń ṣe ìlépa ìjọba Ọlọ́run. Tá a bá ti ń ṣe léyìí, mo fi ń dá wa lójú wípé kí ni, Sátánì àti ìjọba òkùnkùn wọ́n ti mọ̀fò lórí ayé wa, kò ní lè dẹ́rù bà wá wípé kí ni, wọ́n tó bá kọjá ní, tó bá sí nǹkan báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀. Ó rí wípé kí ni, nítorí pé ìwọ jẹ́ olótìtọ́, jẹ́ olódodo, ó wà nínú ṣọ̀kan pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Ó lè sọ fún wípé kí ni, ọmọ Ọlọ́run lèmi ṣe àti dá èmi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. So ó ní ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mi, èmi ni mo ní ẹ̀tọ́ àti àṣẹ lórí ayé rẹ. So fún ìdí èyí, ọ̀rọ̀ tó sọ, mo padà sí lórúkọ Jésù, ó yá kó yí ilé wọ gangan ní orí, á rí pé yóò sì rí bẹ́ẹ̀. Gbogbo ètò bí àti iṣẹ́ bí àti ẹgbẹ́ òkùnkùn gbogbo tí wọ́n ti kó jọ nítorí rẹ̀ yóò sì padà dálé àwọn gangan lórí. So èyí ló ń fà tẹ́ fi rí pé ẹ̀rẹ́ lómi nígbà tí àwọn kan bá sàsí, àwọn tí wọ́n sàsí yẹn, àwọn náà ní ogun kò tó padà wá jà, nítorí pé ẹni tí wọ́n sàsí òun jẹ́ olótìtọ́ àti olódodo, ó sì ń gbé nínú ìgbé ayé mímọ́, ó sì ń jàjà rere tí ó ti mú yangàn tó fògo fún Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ìrìn àjò rẹ̀, òun ò sí nínú mọ̀gòmọ́gò. So ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti mọ gbé nínú ìfẹ́ àti òtítọ́, ká sì mọ jàjà rere gbàgbọ́ nínú ọkàn kan. So èyí tó tún wá dàbí rẹ̀, èyí tí ń ṣe àmì tí ó dájú fún ìparun wọn. So ìparun wọn, wọ́n ní àwọn gbogbo àwọn kan wọ̀nyí, ìyá wọn ta, ṣùgbọ́n ìgbàlà yín àti èyí ni láti ọwọ́ Ọlọ́run wa. Èmi àti ẹ̀yin, ìgbàlà ẹnì kọ̀ọ̀kan wa, ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run. Èyí tí mo fi máa ń sọ nígbà gbogbo àyè pé tí kankan bá ń ṣẹlẹ̀ tó bá là kan kọjá, ó ní láti ìbànújẹ́, ṣùgbọ́n o ní láti mọ sí kíni, láti mọ yọ̀, láti mọ fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run, nítorí pé kíni, ìgbàlà mi ọwọ́ Ọlọ́run ló wà, ìgbàlà rẹ ọwọ́ Ọlọ́run ló wà. Mo fi máa sọ wípé má sì jẹ́ kí ìlà kọjá àbí ìṣòro tó ń dojúkọ yẹn kó gba ẹ bẹ́ẹ̀ ti pé ayọ̀ rẹ lọ, kó di ọ lọ́wọ́ láti rìn nínú òfin Ọlọ́run àbí láti yin Ọlọ́run lógo, láti mọ jẹ́ kó di mímọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún Ọlọ́run wípé àní òun nìkan ló tọ́ láti mọ̀ yìn, àti fún gbogbo ènìyàn wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tuntun ni, kò tún sí ẹlòmíràn lẹ́yìn Ọlọ́run mọ́. So ìgbàlà wa, ọwọ́ Ọlọ́run ló wà, kò sí lọ́wọ́ ènìyàn. Ṣùgbọ́n láì jẹ́ pé àwa gẹ́gẹ́ bá gbé ìgbé ayé ṣọ̀kan, ìgbé ayé òtítọ́, ìgbé ayé tó kún fún ìbẹ̀rù Ọlọ́run, ìgbé ayé ìfẹ́, ìgbé ayé ìwà rẹ̀lẹ̀, a rí pé yóò ṣòro fún wa láti mọ mú rántí, láti mọ mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ ayé wa pé no, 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 ìgbàlà mi bẹ ní ọwọ́ Ọlọ́run. Nítorí pé ìwà àwọn ìwà búburú tí a ti wù yẹn, òun ni ó máa jẹ́ kí ọkàn wa kó mọ fìsọ́tún fìsósì láti mọ sọ wípé àṣírí ò gbọ́dọ̀ tú, àṣírí ò gbọ́dọ̀ tú. Iná sọ èyí tí ò yẹ kí ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwa tá à ń pera ní ọmọ Ọlọ́run. Amen. Nígbà tó lọ sí ìdánudúró, ẹsẹ̀ 29 sọ wípé nítorí ní ti Kristi, èyí ni kókó tó yẹ kí gbogbo wọn mọ̀ táwọn èèyàn tí wọ́n ń kọ̀ láti gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń kọ̀ láti gbà. Nítorí ní ti Kristi ẹ̀yin ni a ti yọ̀ǹda fún. Ẹ gbọ́ dáadáa. Ní ti Kristi ẹ̀yin láti ṣe kí ni o, láti yọ̀ǹda fún, kì í ṣe láti gbàgbọ́ nìkan. Ní ti Kristi àwa láti yọ̀ǹda rẹ̀ fún, kì í ṣe láti gbàgbọ́ nìkan, ṣùgbọ́n láti jìyà nítorí rẹ̀ pẹ̀lú. Yẹn ni pé mọ̀mọ́ sọ nípò gbà fún wa fún àwọn ènìyàn tó mọ̀ sọ fún àwọn ènìyàn pé gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, kò sí dààmú láyé rẹ mọ́, kò sí yà, kò sí ìpọ́njú. Mọ̀mọ́ sọ fún àwọn ènìyàn wípé ẹ yé ẹ sọ tọ̀rọ̀ fún àwọn ènìyàn. Tó bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, òtítọ́ àti òdodo, ó bọ́ lọ́wọ́ ogun, ègún, èpè, wàhálà, ìdààmú, ìfòòró, òṣì, ìṣẹ́. Ṣùgbọ́n kan tí ó yẹ kó mọ̀ ní wípé kí ni, tó bá múra kó dúró lórí ẹsẹ̀ rẹ dáradára, kó túbọ̀ mọ dàgbà sí nínú ẹ̀mí, nínú Kristi Jésù, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run àti nínú àṣẹ Ọlọ́run, kó mọ gbàgbára ọ̀tun nínú Ọlọ́run gbà gbogbo. O ìyà ó máa jẹ Olúwa rẹ o, ebi ó máa pa òun tọ̀hún o. Nítorí wípé kí ni, Sátánì kì í fi àwọn tí wọ́n bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, kì í fi wọn lọ́rùn sílẹ̀. Ìgbà tó bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìgbà yẹn ni ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìjà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, kò sí bí ìjà yẹn ti lè lágbára tó, kò lè borí rẹ̀, ìwọ ló borí rẹ̀. Ṣùgbọ́n tí ìwọ bá jẹ́ ni tí ó ń gbé nínú ṣọ̀kan, nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ẹni tó rìn nínú ìfẹ́ Ọlọ́run, kò sí ni ìjà wọn padà borí rẹ̀ o. So ó dára kí wọ́n máa sọ fáwọn èèyàn wípé gba Kristi ní Olúwa àti Olùgbàlà. Tó bá ti rí gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ó ti bọ́ nínú ogun wàhálà tí dópin nínú ayé rẹ̀, ìṣòro dópin nínú ayé rẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó yé wọn wípé wàhálà tó dópin nínú ayé wọn yẹn, ogun ayé wọn tó ṣẹ̀ yẹn, ogun wípé kí ni, gbogbo ìlàkọjá wọn yóò rójútu ni. Ṣùgbọ́n wọ́n mọ̀ ní ìdojúkọ láì jẹ́ wípé kí ni, kí wọ́n lè padà sínú ẹ̀bi wọn, kí wọ́n lè padà sínú ogun tí Jésù Kristi gbà wọ́n kó nínú rẹ̀. So fún jẹ́yẹ, wọ́n nídìí láti túnra mú, láti túnra jì, láti tún di àmúre wọn dáadáa, láti jẹ́ kí iye wọn kó sí, kójú wọn kó sí pátápátá, kí wọ́n wá kún fún aládùúrà, kí wọ́n kún fún agbára àdúrà, láti sọ̀rọ̀ àwọn di aládùúrà láì sinmi àti ní àṣàrẹ̀. Wọ́n sì máa béèrè fún àkọ́tún ìmísí àti ọgbọ́n àti ìmọ̀ àti agbára Ọlọ́run ní ojoojúmọ́, ní òrèdòrè, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí. Nítorí pé kí ni, Sátánì inú rẹ̀ máa ń bàjẹ́ nígbà tó bá rí wípé kí ni, ẹnìkan bọ́ nínú àwọn ẹran tó ń so mọ́lẹ̀. Nígbà tó yẹ pé ní ìjọba Ọlọ́run, ayọ̀ pọ̀ Ọlọ́run tí wọ́n sì ń dunnú wípé kí ni, a tún gba ọkàn kan là. So mọ́ jẹ́ ẹni tí wọ́n sọ fáwọn èèyàn wípé ọ tó bá ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀, èyí ó ti yó, ó ti tán. No, no, ó yó. Ṣùgbọ́n àwọn kan tí ọmọ dojúkọ yẹn, jẹ́ kó mọ̀. Èyí ni ó ràn lọ́wọ́ láti lè dira, láti mọ̀ pé lóòótọ́ àti lódodo òun gba ìgbàlà, ṣùgbọ́n òun gbọ́dọ̀ múra kó wọn má bàa padà tó bọ́ sínú ogun àti ìdààmú àti wàhálà mọ́. Èyí ni mọ́fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà tí wọ́n bá wàásù rere lọ́dọ̀ wọn, tí wọ́n bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tí wọ́n bá ti débẹ̀, kò ní pẹ́, wọ́n tún ṣe kíni, wọ́n tún padà sẹ́yìn. Nítorí pé tí wọ́n sọ fún ọ ni wípé àwọn ò ní dààmú mọ́, àwọn ò ní bí ò ní pa àwọn èèyàn ò ní jẹ wọ́n, wọn ò sọ fún ọ pé ìdojúkọ tó ń wà. So ìyẹn yóò wá bá wọn lójijì. Ẹni tí ẹ bá ṣe wípé òun gangan ti pinnu fúnra rẹ̀ wípé òun gbà tóun ti mọ òtítọ́, tóun ti mọ òdodo yìí láyé, òun tó padà sẹ́yìn mọ́, yóò padà sí kíni, yóò padà sẹ́yìn. Èyí àwọn èèyàn púpọ̀ ló ti bá pàdé. Mo ti bá pàdé lórí eléyìí tó jẹ́ pé wọ́n ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn tí wọ́n sì rí nínú ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìdojúkọ kékeré dé, ọ̀wọ́ gbọ́dọ̀ wípé ìwọ tiẹ̀ ọgbà Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, wàá kú lásán tí wọ́n gbọ́, wọ́n sì kíni, wọ́n padà sí ẹ̀yìn kúrò nínú ìjẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Mọ̀bí tẹ́lómi wà lónìí, ṣùgbọ́n ẹnìkan bẹ tí wọ́n mọ̀ rí, tẹ́ bá rí ayé rẹ̀, òun rárùn, Ó sì ń sọ́fà gidi gan lọ́pọ̀lọpọ̀ tí è ṣe kékeré. Nítorí pé kíni, nígbà tí wọ́n sọ fún wípé wọ́n ti gba Kristi ló padà, ayé rẹ̀ ti rójútùú, wọ́n ò sọ fún pé yóò ní àwọn ìdojúkọ. So bí nígbà tá a gba Kristi ní Olúwa tó gbàlà yẹn, ohun kan tá à ń sọ fún wa ni wípé kíni, ní ti nítorí náà ní ti Kristi, àwa ni ẹni tí a fi fún. Kìí ṣe nípa ti gbàgbọ́ nìkan, nípa gbàgbọ́ nìkan, ṣùgbọ́n láti jìyà bí Jésù jìyà, láti ní ìdojúkọ bí Jésù ní ìdojúkọ, láti rí ìpọ́njú bí Jésù rí ìpọ́njú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ èyí ká gbà wípé kí ni, fún ògo àti ìlógo Ọlọ́run ni. So gbogbo àwọn ìdojúkọ wọ̀nyí, gbogbo àwọn ogun wọ̀nyí, gbogbo àwọn wàhálà táwọn dojúkọ wọ̀nyí, níwọ̀n bàtà bá ti jẹ́ni tó ń gbé ìgbé ayé ṣọ̀kan, ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, ìgbé ayé ìwà mímọ́, tó ń jàjà rere ìgbàgbọ́ nínú ọkàn kan pẹ̀lú gbogbo àwọn ènìyàn, kò sí ọ̀kankan nínú àwọn ogun wọ̀nyí tó lè borí wa. Ìyẹn jẹ́ number one. Number two, a lè wípé kí ni, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín wa pátápátá ni yóò mọ̀ tẹ̀ wá lọ́wọ́. Nítorí wípé bí Jésù ṣe ní ìdojúkọ tó, bó ṣe rí ogun tó, bó ṣe rí ìpọ́nilójú tó ní gbogbo àkókò tó lórí ayé, ó rí ẹ̀tọ́ rẹ̀ gbà, ó rí ògo rẹ̀ gbà, ó sì rí ògo rẹ̀ lò, ó sì rí gbogbo tó wá sínú ayé, ó rí ṣe. Kò wá tán síbẹ̀, ìjọba ọ̀run, á lè wípé kí ni, ó tún gba àyè níbẹ̀. Ìlọ́fà tó jẹ́ pé kí ni, a fi fún ní orúkọ tó ju gbogbo orúkọ. Ẹ gbọ́n tá a pè ní a sọ pé agbéga gidigidi, agbéga gidigidi, a lọ fún ní àyè ní ọ̀run ètò tó ga ju ibi tẹ Ọlọ́run lọ. A sọ pé ní orúkọ rẹ̀ ní kí gbogbo ọmọ wọlé. So tó túmọ̀ sí pé yàtọ̀ sínú ayé yìí, tá a bá lè dúró rẹ̀ sí wa, tá a jàjà rere gbàgbọ́, tá a fara da gbogbo ìdojúkọ wọ̀nyí, ògo tó ju ògo lọ ìtí à ń dojú tá à ń rí nínú ayé yìí, ó ń bẹ ní òkè ọ̀run tí ó ń dóde wa. Adé tó ju adé lọ, ó ń bẹ lókè ọ̀run tí ó dóde wa. So níbi láti gbé dáhùn dúró nìyí, ẹ jẹ́ kó yé wa dáadáa wípé gbogbo ohun tí à ń dojúkọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí olóòótọ́ àti olódodo, gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe gbogbo nínú ìṣọ̀kan, ohun tó lẹ́tọ̀ọ́ ni. Nítorí pé Kristi náà fúnra rẹ̀ ó dojúkọ gbogbo àwọn làkọjá tí à ń rí, ọwọ́ bójú ọyẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé Kristi gẹ́gẹ́ ó ṣe kí ni o, ó là wọn kọjá. Ṣùgbọ́n n tó ṣe pàtàkì fún wa ni wípé kí a má ṣe káàárẹ̀ ọkàn, ká má sì torí gbogbo tá à ń dojúkọ yẹn ká kúrò nínú òfin Ọlọ́run. Tá a bá ti kúrò nínú òfin Ọlọ́run, so àǹfààní ti sí fún wa, àǹfààní ti sílẹ̀ fún wa láti máa béèrè wípé ẹ̀tọ́ mi dà, mo gbà padà. Nítorí pé ní oṣù kẹwàá tá à ń lọ, tá à ń wọ̀ lọ, oṣù tí a ti lọ mọ kílèmù fún ẹ̀tọ́ mi ni wípé ẹ̀tọ́ mi mo gbà padà. Ìtòsí dá mi lójú wípé gbogbo ẹ̀ pátápátá ní kálukú yóò rí tiẹ̀ gbà padà láì ku ẹ̀yọ kan lẹ́yìn. Ṣùgbọ́n mọ́ gbàgbé òní láti jẹ́ ẹni tó ń gbé nínú ìṣọ̀kan, tó ń so gbogbo nínú ọkàn, nínú ìṣọ̀kan, tó ń jàjà rere ìgbàgbọ́ nínú ìṣọ̀kan. Nígbà tó bá ṣe gbogbo eléyìí, kò sí àní-àní, wàá rí gbogbo ẹ̀tọ́ rẹ àti ìpín rẹ padà. Jẹ́ ẹni tó ṣe láti máa dojúkọ gbogbo ohunkóhun tí ọba dé, nítorí pé Kristi náà ṣe kí ni o, ó dojúkọ. Kristi ó sá níwájú ogun, ìwọ náà gbọ́dọ̀ sá níwájú ogun. Tí ìgbà tó bá ti sá, bí Kristi ṣe borí Sátánì àtijọba òkùnkùn àti gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí ni, bẹ́ẹ̀ náà ni ìwọ náà ó borí, bẹ́ẹ̀ náà ni èmi náà ó borí. Ohun tá a nídìí ni pé kí ni, ká dúró lórí ẹsẹ̀ wa, ká jẹ́ onínú kan, ká jẹ́ oníṣọ̀kan, ká jẹ́ ẹni tó ń jàjà rere ìgbàgbọ́ tòótọ́ fún tìjọba Ọlọ́run nínú ìgbàgbọ́, nínú ṣọ̀kan, nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo Ọlọ́run. Ká wá jẹ́ ẹni tó ń ṣe kí ni, tó tẹjú mọ́ àdí ògo, tó ń lépa ìjọba Ọlọ́run. Kọ́mọ̀sì jẹ́ni, ká mọ̀sí jẹ́ni tó ń lépa ohun tí ń ṣe tìtáyé. Bá sì ń ṣe lè, a sì rí i pé gbogbo tí ń ṣe ilẹ̀kùn rere gbogbo ó ti ṣí fún wa ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ẹnì kọ̀ọ̀kan wa. Agbára àti okun táwa ní láti lè ṣe yìí, Ọlọ́run gbé wọ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ní orúkọ Jésù, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà láti lè mọ òtítọ́ àti òdodo, láti lè mọ ìfẹ́ rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ohùn rẹ èyí tí mo tún gbọ́ ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo yìí lápadà sọ̀rọ̀, mo sọ wípé o ṣe fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà láti lè mọ òtítọ́ àti òdodo, láti lè mọ ohun tí ń ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè àti ohun tó yẹ kí n dojú kọ nípasẹ̀ ohùn rẹ, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí mo ti gbọ́ ní òwúrọ̀. Mo sọ pé ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Ayérayé ọmọ ṣe gba ọpẹ́, ayérayé ọmọ ṣe gba ìyìn, ayérayé ọmọ ṣe gba ọpẹ́, ayérayé ọmọ ṣe gba ìyìn, ayérayé ọmọ ṣe gba ọpẹ́, ayérayé ọmọ ṣe gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ atóbi jùlọ. Èmi àní mo bẹ̀rẹ̀ gba gbogbo Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún ìsinmi tó tún sinmi níyè láti lè mọ̀ wípé kíni bí kìí ṣe nípa ìgbàgbọ́ nìkan, àìbí kò ṣe wípé láti jẹ́ ẹni tí yóò mọ bá Kristi pín nínú ìyà tó ti jẹ, nínú ìdààmú tó ti dojúkọ, àì nínú ìrìn àjò yìí, ìjẹ́ pé agbára àti okun láti lè borí ìwọ sì ti yọ̀ǹda rẹ̀ fún bàbá. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, èyí jẹ́ pé ìwọ tó sì mí níyò ní ọ̀tún láti lè mọ̀ pé kì í ṣe kì í dájú pé kí n láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà nígbà kí láti gbàgbọ́ nínú ẹ̀ nìkan, àìkí láti gbà sínú ayé mi nìkan ni, kì í ṣe pé kí láti gbàgbọ́ nìkan, bí kò ṣe wípé àní mo láti gbà láti dojúkọ gbogbo ìdojúkọ tó bá dé bá mi gẹ́gẹ́ bí Kristi ṣe dojúkọ gbogbo ẹ̀, láti lè mọ́ dojúkọ gbogbo àwọn ìlàkọjá mi, àní gẹ́gẹ́ tí ó bá tí ó wà níwájú mi, gẹ́gẹ́ bí Kristi dojúkọ àwọn ìlàkọjá rẹ̀, láti lè jàjà rere gbàgbọ́ àti láti dúró nínú ìfẹ́. Ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní fún orúkọ rẹ. Mo gbé ọ̀gá bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní fún ìsinmi níyè èyí tí wọ́n sì níyè tó tún mi lójú, àní láti lè mú òṣù àtòdó rẹ, láti mọ̀ wípé àní nípa gbígbé ìgbé ayé ṣọ̀kan, àní gbígbé ayé inú kan, àní gbígbé ayé nínú ìfẹ́, àní láti mọ jàjà rere ìgbàgbọ́ nínú ọ̀kọ̀ọ̀kan nínú ọ̀kọ̀ọ̀kan, òun ní ọ̀nà àbáyọ fún àṣeyọrí àti àṣeyege mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ó ṣe, àtòbí jùmọ̀ sọ wípé ó ṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ pé kábíyèsí Ọlọ́run agbára gbogbo àti ìyìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, àní fún àkọ́tún agbára tí wọ́n tún ti gbé wọ̀ mí, fún ojú inú àti etí inú mi tí wọ́n tún ti ṣe, fún ọgbọ́n ìmọ̀ àti òye ọ̀tun tí wọ́n tún ti yọ̀ǹda fún mi nípasẹ̀ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe òun fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ àti mi ṣe rẹ, ọgbọ́n ìmọ̀ àti òye tí wọ́n tún ti gbọ́ mi, tí wọ́n nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀, àní fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlọ́ tí wọ́n tún ti ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí àtòwò rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀. Ògo olóyè orúkọ rẹ bàbá, ògo olóyè orúkọ rẹ ọmọ, ògo olóyè orúkọ rẹ ẹ̀mí mímọ́. Átóbi tí bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, èjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe. Àní mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe. Èmi àyè mi nínú èmi ní gbogbo ọ̀nà, mo sọ wípé kábíyèsí Ọlọ́run alágbára, Ọlọ́run ọ̀gá ògo, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Láti orí tẹ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ bàbá, dárí gbogbo àṣìjẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, orí gbogbo ọ̀nà tí èmi gbà ṣe máa ṣe, bàbá, àánú rẹ bá mi ṣe, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àyè kì í ṣe fún kì í ṣe fún ẹgbẹ́ gbogbo àti ológo rẹ bàbá, fàánú bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, kí ni ohun tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àìdára, èyí yòówù kó wù kó jẹ́? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfọ́ ọ̀yà fi pa gbogbo ẹ̀rẹ́. Àdúrà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfọ́ ọ̀yà fi pa gbogbo ẹ̀rẹ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfọ́ ọ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfárẹ̀ fi dá mi láre níwájú gbogbo ènìyàn níbikíbi yòówù kó wù kó lè jẹ́, ní gbogbo níbikíbi tí níbi yòówù kó wù kó lè jẹ́, àti níbi gbogbo yòówù kí ẹ̀ṣẹ̀ mi lè jẹ́ láyé. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfárẹ̀ ọ̀yà fi dá mi láre. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún sẹ́. Nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ sẹ́, kí ni ohun gbogbo tí a lè kọ́ nípa mi níbi ní búburú tó kọ́ àkọsílẹ̀, ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù tó sàn ní káfíńà fi pa gbogbo ẹ̀rẹ́, àìní Jésù tó sàn ní káfíńà fi pa gbogbo ẹ̀rẹ́, àìní tí ohun gbogbo tí a kọ́ nípa mi níbi ní búburú ní àìdára sẹ́, Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ọlọ́run atóbi jùlọ, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga tó ga jùlọ, nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú rẹ̀ sẹ̀ ayérayé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, àìní gbogbo ọ̀nà fi dá mi láre, níwájú ènìyàn gbogbo fi dá mi láre, níbikíbi yòówù kí ní ìdílé ayé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣe àmì àti àpá àti gbogbo àti òru búburú àìdá Amẹ́ríkà kọ́ paríparí kó gbúdọ̀ kúrò ayé mi, kọjá àwọn sílẹ̀ yìí kọ́ bàtà. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi dá mi láre, àìní fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀bí àti gbogbo òye kò tá lè kọ nípa mi ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa ja ìjà rere ìgbàgbọ́ èyí tí ṣe ti ìgbàlọ́kàn fún àwọn ìgbàlọ́kàn àwọn mìíràn. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa ja ìjà rere èyí tí ìgbàgbọ́ fún ìgbàlọ́kàn àwọn mìíràn nínú òtítọ́, nínú òdodo, nínú ìṣọ̀kan àti nínú ìfẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódidi. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódidi. Àìní láti lè máa ja ìjà rere ìgbàgbọ́, àìní láti máa ja ìjà rere òdodo, àìní fún ìgbàlọ́kàn àwọn mìíràn, àìní nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àìní láti máa ja ìjà rere ìgbàgbọ́ ni, láti máa ja ìjà rere òtítọ́ àti òdodo ni, àní fún ìgbàlọ́kàn àwọn mìíràn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ onínú kan, onínú kan, elérò kan, àìlẹ́ tí ń ṣe gbogbo nínú ìfẹ́, nínú ṣọ̀kan, ní òtítọ́ àti ní òdodo pẹ̀lú gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè kún fún àìní onínú kan, elérò kan, àìní tí mi fi lè ṣe gbogbo nínú ṣọ̀kan, nínú òtítọ́ àti òdodo, nínú ìfẹ́, nínú ìrẹ̀lẹ̀, àní pẹ̀lú gbogbo ènìyàn, nínú ìwà gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti mọ mú ìtẹ̀síwájú àdàgbàsókè rere, àní bá ìgbàlọ́kàn gbogbo, àní bá àwùjọ gbogbo, bá àgbègbè kọ̀ọ̀kan gbogbo, àní gbogbo yòówù kò kiri jẹ́ láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ṣe gbogbo nínú ṣọ̀kan, nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, láti mọ mú kí ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ kó mọ farahàn ní gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi tó bá dé, àní pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n béèrè fún agbára yìí dáradára, nítorí pé tó bá ní èyí lè nínú ayé rẹ, ó jẹ́ alágbára tó bẹ̀ débi wípé kò sí àwọn ẹni ibì kan tí wọ́n lè dìde sí ọ, tí wọ́n lè ṣe ọ níbi. Gbọ́ mi, tí agbára ìbá wà nínú ayé rẹ tó ń ṣe lò gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run ní láti máa jẹ́ onínú kan, lérò kan, oníṣọ̀kan àti ẹni tó ń ṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run, ó rí i pé ojoojúmọ́ ní àwọn ilẹ̀kùn tuntun tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn oore yóò mọ̀ sí fún ọ. Bí ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́ yẹn, tẹ́ pé ògo tuntun tí ọjọ́ yọ lọ́jọ́ tuntun ní yóò ju tàná lọ. Bẹ́ẹ̀ náà ni ó rí i pé gbogbo àwọn ilẹ̀kùn ògo tuntun yóò mọ̀ sí fún ọ náà lójoojúmọ́, jẹ́ pé ìtọ́ sí lànà yẹn yóò kéré sí ìtò sí lónìí. Ní pé ilẹ̀kùn ògo tí ó sí lónìí yóò pọ̀ ju títí àná lọ. Ní ó mú iye èyí ní ọmọ mú kó jẹ́ pé gbogbo ìgbà káwọn yẹn kọ́ ọmọ rí ọ, kọ́ ọmọ béèrè wípé Báwo ló ṣe ṣe? Amen. Táwọn yẹn báyìí wọ́n bèrè pé báwo ló ṣe ṣe. Èyí ọ̀sẹ̀ sí mi níyè nísìnyí pé abájọ táwọn èèyàn fi máa béèrè lọ́wọ́ mi tí wọ́n fi máa bá mi jà wípé kí ni irọ́ ni mò ń pa wípé yìí lọ sùkúù, nítorí pé kí ni nǹkan kan ń fa ọ̀nà ayé mi tó yẹ pé kò lè jẹ́ kí wọ́n gbàgbọ́ wípé òtítọ́ àti òdodo ni wípé èyí lọ sí sùkúù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ ja ìjà rere gbàgbọ́, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó kún fún ìṣọ̀kan, òtítọ́, ìfẹ́, ìwà mímọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ, láti máa mú kí ìdàgbàsókè kó máa bá ìjèrè ọkàn, kí ìdàgbàsókè kó máa bá ìrere, kí ìtẹ̀síwájú rere, àní kó máa bá ìmúgbòòrò ìjọba rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa gbé ìgbé ayé nínú ṣọ̀kan, àìní nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo, àìní ìgbàgbọ́ ní ọjọ́ gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ níbi gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí yóò mọ mú kí ìdàgbàsókè àtẹ̀síwájú rere, ìmúgbòòrò kọ́mọdé bá ìjọba rẹ, àìní ìjèrè ọkàn, àìní ìgbàgbọ́ ní ọjọ́ gbogbo níbikíbi yòówù kí n lè dé láyé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àtòlù kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ológo tó gbogbo ní ògo, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá pé wá ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ, èyí tí mo fi lè ní ìgboyà nínú rẹ̀ láti mọ dojújà kọ gbogbo tí ń ṣe èṣù àti àrékérekè rẹ̀, láti mọ dojújà kọ gbogbo tí ń ṣe ọ̀tá àtàwọn ẹni gbogbo pátá pẹ̀lú àrékérekè wọn, láti mọ kọlù wọn àti láti mọ lọ̀ wọ́n lúlú, láti mọ jó wọn tẹ́rútẹ́rú. Olúwa kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ àpáta àdìgbò àti iná àdúró nínú rẹ̀, àìláti lè ní ìgboyà tó ga tó tọ́ tó lógbòrò jùlọ, àìláti mọ dojúkọ Sátánì àti àrékérekè rẹ̀, láti mọ dojúkọ gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí òkùnkùn àti ègún àti ìpà àti májẹ̀mú ìdílé gbogbo pátá àti gbogbo agbára wọn, láti mọ dojúkọ gbogbo àwọn ìkànnì àwọn ẹni bí ẹni gbogbo àti ọ̀tá gbogbo àti gbogbo agbára wọn, láti mọ lọ̀ wọ́n lúlù, àìláti mọ gún wọn kúnà, láti mọ jó wọn tẹ́rútẹ́rú, àìláti mọ fa ìjọba wọn ya, àìláti mọ dáná sun ìjọba wọn. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣé Olúwa gbé wọ̀ mí lójijì. Àìláti lè pọ̀ ní ìgboyà, ìgboyà tó ga tó tayọ tó lékè tó tóbi yọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódì wọn, àìní nínú rẹ̀, àìní nínú ṣọ̀kan ní òtún àti òdodo, àìní láti mọ fa ìjọba Sátánì àti ìjọba òkùnkùn gbogbo ya, àìní láti mọ dáná sun, láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lólò, àìní láti mọ gún wọn mọ́lẹ̀ pa, àìní láti mọ gún wọn pa. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì sẹ́yìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní ojú. Gbọ́ mi, àwọn kan ní agbára láti run ìjọba Sátánì run, láti fa ìjọba rẹ̀ ya àti ìjọba òkùnkùn, ṣùgbọ́n ohun tó ń kó bá wọn ò ní pé wọn ò ní ìgboyà. Wọn ò ní kí ni o? Ìgboyà ni ò sí. Sọ ẹlòmíì bẹ, Ọlọ́run ti fi agbára fún wọn, àǹfààní bẹ fún wọn lẹ́yìn pé kí ni ohun tó kàn sọ ni pé iná tó dàpọ̀ mára, ó yá run ìjọba yẹn run, ìjọba òkùnkùn yóò sì run dànù. Ṣùgbọ́n àìsí ìgboyà, Sátánì àti àwọn ìjọba òkùnkùn sì ni tí wọ́n bá ti fẹ́ dáwọ́ léèyàn, tí wọ́n bá ti fẹ́ múyàn, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ mọ́ sí ni pé wọ́n kọ́kọ́ dún kòkò mọ́, wọ́n kò láyà jẹ, wọ́n da gìrìgìrì ìbò. Tẹ́ bá fẹ́ rẹ́rìí dájú, ẹ lọ wo àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké àti àwọn oníṣègùn, ẹ mọ́ rí wọn. Tẹ́ bá dọ̀dọ̀ wọn, ẹnìkan tí wọ́n ṣe tí wọ́n bá ti fẹ́ gba yín, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ sí ni wípé àwọn ọ̀rọ̀ tí ó mú kí ẹ̀rù kọ báyìí, tí ó mú kí ẹ mọ́ gbọ̀n ni wọ́n kọ́kọ́ sí kíni ni wọ́n fi kò yín lójú. Iná ló bàtẹ́ fi rí tí àwọn tẹ́ bá ti dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn wòlíì èké, àwọn tẹ́ pé títí wọn bí wọ́n ṣe gbáyẹ̀ ní títí wọn àbí àwọn oníṣègùn, ẹ lè rí èrè àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rí ni pé ikú.
Èrí ìran yìí sí ìran rè, ìran ikú. Nítorí wọ́n ti mọ̀ pé gbogbo èèyàn kì í fẹ́, kò sẹ́ni tí máa ń gbogbo èèyàn ìfẹ́ gbọ́ òun kú. Táwọn èèyàn bá ti gbọ́ ikú báyìí, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń tọ́ ara ni. Ikú ẹni pé wọ́n àmọ́ gbogbo kan tó bá ti kó lórí ikú, wọ́n tó bọ́ sórí nǹkan mi. Gbogbo nǹkan tó lè mọ dẹ́rù bó ń tọ̀hún, wọ́n tó. Ṣùgbọ́n tí ó bá ti ní ìgboyà, tí wọ́n bá rí ìrẹ̀ òkú sí ọ, wọ́n náà lè ní ìgboyà láti lè sọ fún ọ wípé láíláí, àkọ́ nípa tèmi pé èmi ó kú, àkọ́ nípa tèmi pé èmi ó yè ni. So tí wọ́n bá ti rí pé wọ́n gẹ́gẹ́ ti fẹ́ mọ gbóná jù nínú ọ̀rọ̀ lọ pé ìgboyà rẹ ti wà, ó rí wípé kíákíá ni wọ́n tètè sàkó níwájú rẹ̀. Nǹkan tí wọ́n padà sí ni pé orí ọ̀fẹ́ tí bá bọ́ mẹ́mí mímọ́, ọ̀yà kọ́ mọ bá ọ lọ, ọ̀rọ̀ rẹ ti dayọ̀ mọ́ ọ lọ. Nítorí pé kí ni wọ́n ti rí ìgboyà Ọlọ́run nínú ayé rẹ̀. So èèyàn máa ń ṣẹ́gun Sátánì àtijọba òkùnkùn nípa ìgboyà. So gbogbo wa bá ṣe wà yìí, tá à ń pera wa ní ti Ọlọ́run yìí, Sátánì àtijọba òkùnkùn wọn ò ní àṣẹ àti ẹ̀tọ́ kankan lórí ayé wa. Ṣùgbọ́n àìsí ìgboyà, àìní òye ọ̀rọ̀ Ọlọ́run ló fà tó jẹ́ pé kí ni àwọn náà fi jẹ gàba lórí ayé wa. Mo fi mọ́ sọ fún ní gbogbo àmọ́ fi mọ́ tẹnumọ́ fún gbogbo ènìyàn wípé kí ni fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run kó lè bá gbàgbára, mọ́ béèrè fún iná mi mẹ́ta agbára Ọlọ́run ìdóre. Mọ̀ fún sọ pé tó bá débi orí pé agbára mọ́ ṣàwàdà bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ́ ní àwọn láti mọ́ wà níwájú Ọlọ́run ní gbogbo gbà, èèyàn mọ́ fún ọ láǹfààní láti lè mọ́ máa ṣeré. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ láti lè pọ̀ ní ìgboyà nínú rẹ̀, nínú ṣọ̀kan, nínú òtítọ́ àti òdodo, láti mọ kọlu Sátánì àtijọba òkùnkùn àti àríkèrèkèrè, láti mọ kọlu gbogbo tí ń ṣe àwọn ẹni bí àwọn ẹni bú ègún àti ìpèdè, láti mọ lọ̀ wọ́n lólú, láti mọ fa ìjọba wọn ya, láti mọ dáná sun ìjọba wọn. Olúwa gbé wọ̀ mí lójijì, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyìn láti lè pọ̀ ní ìgboyà lọ́pọ̀lọpọ̀ ní àìtúnṣe ṣe wọn ẹ̀fọn dàṣẹ nínú rẹ, nínú ṣọ̀kan, nínú pẹ̀, nínú sọ, nínú àmì mọ́, àì nínú rẹ̀lẹ̀, àì láti mọ kọlu gbogbo tí ń ṣèjọba òkùnkùn, láti mọ kọlu gbogbo tí ń ṣèjọba Sátánì àti àríkèrèkèrè, láti mọ kọlu gbogbo tí ń ṣèjọba ègún èpè àti májẹ̀mú rẹ gbogbo àti èpè gbogbo, àì láti mọ dáná sun wọn, àì láti mọ fà wọn ya, láti mọ lọ́wọ́ lórí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ sẹ́ Olúwa mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àtòlùjì kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyìn láti lè pọ̀ ní ìgboyà nínú rẹ, láti lè já agbára nínú rẹ, láti mọ fa gbogbo tí ń ṣèjọba Sátánì àti òkùnkùn àti ègún àti ìpè àti àríkèrè kan gbogbo, láti mọ fa ọ̀run, àní láti mọ dáná sun, láti mọ ọ̀run ohun tútù. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, àlọ́ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ìdẹ́mi àtàgbára mo bá gbogbo mi lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ láti lè mọ lè bá àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí padà. Ọwọ́ ẹni tó wà kọ́ ni kókó, ibi tó wà kọ́ ni kókó. Àní ti tèmi ní pé kíni láti lè bá àti láti gbà padà. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ láti lè mọ lè bá àti láti lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo mi padà tẹ̀lé-tẹ̀lé. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun ẹ̀mí àwọn wòlíì, iná mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ ṣe tó ga sọ́tọ̀ yọ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ó láti mọ lè bá àti láti mọ gbà padà ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi àti ayọ̀ mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní ibi tó wà kọ́ ni kókó, àní ọwọ́ tó wà kọ́ ni kókó. Iná mi mímọ́ àti agbára rẹ ṣe àní láti lè bá àní láti gba gbogbo ṣiṣẹ́ tó mi padà tèrè tèrè. Olúwa gbé wọ̀ mí padà, ní agbé wọ̀ mí bàbá, gbé wọ̀ mí ọmọ, àìgbé wọ̀ mí ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná mi àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ mo gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà keje. Iná mi mímọ́ àti agbára rẹ bàbá gbé wọ̀ mí lójijì láti lè mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó lógo jùlọ, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó lógo jùlọ.
Ní àìní tó ní àìníṣẹ́kù tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, èyí tí ó sì mú kí ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àmọye igba lọ́nà igba àwọn ọmọ jàǹfààní nínú rẹ̀, tí ayé tiwọn ló sì mọ rí gbàlà, tí ayé tiwọn náà mọ rí gbàlà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ ti pàṣẹ tiwọn náà rí gbàlà. Olúwa, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó lógo tó tayọ jùlọ tó bẹ̀ tí kì yóò ṣe láti gba àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, iná mi mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Àtóbi jù, iná mi mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kóòrè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀ èyí tó lógo tó dára jùlọ tí ó lẹ́gbẹ́ tí ó lódi wọn èyí tí ó sì rẹ̀ ní bàbá, kún mi fún ẹ̀mí àtàgbà láti mọ kóòrè àìlọ́pọ̀lọpọ̀ tó bẹ̀gẹ̀ tí yóò sẹ́yìn láti gbà, èyí tí ó mú kí àmọ́ iye igba ènìyàn lọ́nà igba ẹgbẹ̀rún ènìyàn àyíká wọn kó lè mọ jàǹfààní nínú rẹ̀, èyí tí ó mú ká èyí tí wọn náà kọ́ mọ gba ìgbàlà tí àwọn nípasẹ̀ títí wọn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ rí ìgbàlà pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná mi àti agbára mo bá gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, bó ṣe rí náà nù, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré àti ẹ̀tọ́ mi wá fún mi. Gbogbo tí ń ṣe eré àti ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kí ni o, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Èyí tó kù sí nínú oṣù kẹsàn-án yìí, kọ́ tó pé á jáde nínú àwọn ọjọ́ méjì tí àwọn ọjọ́ méjì àti wákàtí mélòó tó kù tá fi jáde nínú rẹ̀, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi, gbogbo tí ń ṣe wọlé, ọ̀yá, ẹ kó wá fún mi láì kó ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Àìbí ilẹ̀ ọjọ́ ní sẹ́mọ́ nípa agbára àti àṣírí rẹ̀, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé pátápátá, ohun gbogbo tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àyà mi kó lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ẹ bá kó lé mi lọ́wọ́. Àìníwọ̀n ọjọ́ méjì àti wákàtí mélòó tó kù àìní tí a fi jáde nínú oṣù kẹsàn-án yẹn, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àìní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àìní gbogbo tí ń ṣe ìpín mi, àìní gbogbo tí ń ṣe ire mi, èyí tí ó kọ nínú oṣù kẹsàn-án tí ó tẹ̀ mí lọ́wọ́ láì kó ẹyọ kan lẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wà fún mi pátápátá ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wà fún mi pátápátá ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wà fún mi pátápátá, àìní kẹsì bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí, àìní láì kó ẹyọ kan lẹ́yìn ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí Ọlọ́run dá, ohun gbogbo tí Ọlọ́run wà láàyè, àní mo pálí àṣẹ fún yín ní o, nítorí pé Ọlọ́run ṣe bó ṣe tèmi àṣẹ pé àṣẹ pèmí ní ọmọ aláṣẹ, èyí tó pé tí Olúwa ní àti ẹkùnrin àti ẹni tó gbogbo tó lè sunu rẹ̀, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ire mi wá fún mi, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Mo ń lọ májẹ̀mú àtàgbàrà ọ̀rọ̀ Ọlọ́run aláṣẹ, àní mo pa ní àṣẹ fún yín sẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti gbogbo oore tọ́tọ̀ sí mi sẹ, àìníwọ̀nba ọjọ́ méjì àti wákàtí méjì tó kù tábí kò nínú oṣù kẹsàn-án, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wá fún mi, ẹ kó lè mi lọ́wọ́ láì pẹ́ ọkàn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi bẹ níkàáwọ́ yín? Ẹ̀yin dálábà, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún báyìí, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún mi. Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere? Ẹ̀yin lẹ jẹ mí ní gbèsè ayọ̀? Ọ̀yá, ẹ̀yin lẹ jẹ mí ní gbèsè ìgbéga? Ẹni yòówù kó wù kẹjẹ, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, àṣẹ ni mo pa ọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo gbèsè mi, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ìgbéga àṣeyọrí, ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ìbùkún àti gbogbo ohun rere ayọ̀, gbogbo tẹ́ jẹ mí ní gbèsè, èmi ọ̀fẹ́ mọ bí sẹ̀rẹ̀ fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe, àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà àtàrúgbó àtọ̀dọ̀, bí ilẹ̀ ọjọ́ ìṣẹ́ mọ́ mọ́ rán àṣẹjáde láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún báyìí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún mi báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún báyìí. Èyí torí pé Ọlọ́run ti dá mi láàárọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí torí pé èmi ti rí àánú àti ìrẹ̀fọ́ Ọlọ́run gbà, àyè torí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó ti ṣe gbogbo ṣe tèmi àṣẹ pé àní mo wọnú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní ohun rere ayọ̀, gbogbo pátá, ohun rere ìdùnnú, ohun rere àmúyangàn, èyí tí ó fún mi kí n tí ó sọ mi lẹ́lẹ́rìí ayọ̀, ẹlẹ́rìí ògo, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún báyìí. Àní bí wọ́n sọ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún báyìí. Àní ẹ̀tọ́ mi àti ìrẹ̀lẹ̀ àti ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí san fún báyìí. Láì mú ìdàkan lẹ́yìn, ẹ bẹ̀rẹ̀ sí san ẹ̀tọ́ mi fún báyìí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí san fún báyìí. Àní láì kó ẹyọ kan lẹ́yìn, ọ̀yá, gbogbo pátá, àní ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo Ìsinmi fún báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí ògo àti ìyìn lógo Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Nítorí ògo àti ìyìn lógo Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ògo ayé mi, ó yá búyọ pátápátá, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga fún mi ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga fún mi nítorí ògo àti ìyìn lógo Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run kì í gbé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi, ìwọ ògo ayé mi, nítorí pé àní nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá, àní bẹ̀rẹ̀ sí ní buyọ̀, àní níbi gíga, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga fún mi. Ìwọ ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní buyọ̀ ní ọ̀tún, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn ní ọ̀tún, àní ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi wọ́n ni mo bá yóò ní orúkọ Jésù Kristi. Ó yá fọ̀ níbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn ju àtẹ̀yìnwá lọ, àní fún mi, àní níbi gíga tó ga tó lógo lọ, ó yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ fún mi sẹ́, ó yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ fún mi, ó yá bẹ̀rẹ̀ sí ní ga fún mi oṣù yẹn, ó yá bẹ̀rẹ̀ sí ní buyọ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Èyí tó Ọlọ́run kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kì í fi rẹ̀ fèrè gbígbẹ. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá ìwọ ògo ayé mi, àní torí ògo àti ìlógo náà, ó yá buyọ̀ pátápátá, àní buyọ̀ pátápátá, àní bẹ̀rẹ̀ sí yọ tuntun ní ọ̀tún bí ojú ẹ̀sìn wa lọ, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn ní ọ̀tún àti wa lọ, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí ní ọ̀tún àti wa lọ, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga fún mi àti wa lọ, ó yá bẹ̀rẹ̀ sí tàn ojú àti wa lọ sí ẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé. Èyí tó pé Ọlọ́run ṣe gbèsè tèmi àṣẹ pé àní mo wọlé májèmá tàbí ó yá bẹ̀rẹ̀ sí ní buyọ̀ ní ọ̀tún pátápátá nítorí ògo àti ìlógo Ọlọ́run àlàyé. Nítorí Ọlọ́run kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ó yá buyọ̀ pátápátá, ìwọ ògo ayé mi pátá, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun ju tàtẹ̀ wá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi ò fi kàn mí lára láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá àti ogun ńlá, láti mú gbogbo rere mi láti mú ṣẹ, láti mú mi ṣàṣeyọrí ohun rere, láti sọ mí di bóyá ti pé ogun ńlá tẹ́nìkan lè dojúkọ dé pé wọ́n borí. Ọ̀yá ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa. Èyí tó bá yẹ kẹ́, ẹ̀yin tó bá yẹ kẹ́ ẹ̀tọ́ mi á kẹ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Èyí tó yẹ pé mi lẹ́yìn kí n tọ̀rọ̀ kí n bẹ̀rẹ̀ sí tọ̀ yín lọ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ooo, èyí tí gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi àní tẹ́ fi kàn mí lára, àbí tí fi kàn yín lára, àbí tẹ́ fi pàdé ara wa, ẹ̀yà ní ṣiṣẹ́ yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Èyí á ti jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sọ mí di ògo ńlá, èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ ẹgbẹ́ bò wọ́, àbí tẹ́nikẹ́ni ò lè dáwọ́lé lórí. Ó àní láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, àní láti sọ mí jẹ́ ní òkè tí ń ga tí ń gbòòrò sí orí tí ẹnì kò lè mú wálẹ̀ mọ́, àní láti mọ mú rere gbogbo wá sí mú ṣẹ, láti mọ mú ṣàṣọrẹ. Ọ̀yá àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ mo ní kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá àní ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa ṣe nípa agbára àti àṣẹ, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin abínú ògo, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ òìran rere àti àṣeyọrí ayọ̀, èyí dálábàá o, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Èyí dálábàá o, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Gẹ́gẹ́ bí àánú ṣe kákò lórí Hámánì nítorí ọ̀rọ̀ Mọ́dékáì tó sì parun òun àti ìdílé rẹ̀, ọ̀yá àánú kákò lórí ayé tí náà, ọ̀yá ẹ̀rùn dànù àti gbogbo agbára yín àti gbogbo tí ń ṣe tí yín pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ọlọ̀tẹ̀ ògo, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin tẹ́ dúró tẹ́ sọ wípé láyé kò síbi tí ń gbégbá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin gbogbo tí ń ṣe ti yín. Bí gẹ́gẹ́ bí àánú ṣe kákò lórí Hámánì, àyín lórí Mọ́dékáì àti òun àti ìdílé rẹ̀, mo ní àánú orúkọ Jésù àti ẹ̀yin àti gbogbo agbára yín sẹ́, àánú kákò lórí ayé yín, ọ̀yá ẹ̀rùn dànù, àánú kákò lórí ayé yín, àánú ẹ̀rùn dànù, àánú àtúrọ̀fẹ́ ó kákò lórí ayé yín, àánú ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. Ìgbọ́ pàṣẹ o, èmi ò dára bá àyè gbogbo ẹ̀yin abínú ògo, abínú ìgbéga àti ṣe rere, o gbogbo ayérayé mi, mo rán àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run sí ayé yín, àánú Ọlọ́run ó kákò lórí ayé yín, oore ọ̀fẹ́ kákò lórí ayé yín, ó yá àti gbogbo ẹ̀rùn dànù gẹ́gẹ́ bí Hámánì àti àwọn ọmọ rẹ̀ gbogbo ti run dànù nígbà tí àánú kákò lórí ayé wọn lórí ọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ Mọ́dékáì. Ó yá àní àánú kákò lórí ayé tí náà, ó yá ẹ̀yin pátápátá ẹ̀rùn dànù, ó yá ẹ̀ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣera lọ́kàn lórí ayé mi, ìtẹ́ ìṣàṣepẹ́ nínú ayé mi lónìí. Nítorí pé kí ni? Ọlọ́run ti parí iṣẹ́, ó ti ṣàṣepé lórí ayé wa. Èyí tó fi jẹ́ pé lọ́la yẹn, táwọn wọnú yẹn wo múra àti yin Ọlọ́run lógo dáadáa nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yẹn, nítorí pé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, wọ́n ti ṣe àṣepé pátápátá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. So fún ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé èyí ṣàṣepé nínú ayé mi. Lẹ́ẹ̀kan sí, màá tún sọ pé ẹ túbọ̀ mọ gba ògo síwájú àti síwájú sí i. Nítorí tún dàbí rẹ̀, agbára iná mi máa ṣe àti tóbi yín, ẹ túbọ̀ sọ̀kalẹ̀ láti wá mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ jẹ́rìí wa lẹ́yìn bẹ́sẹ̀ jẹ́rìí wa lẹ́nu ayé nìkọ̀ọ̀kan wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ yín. Èyí fún ìṣera yín lọ́kan, èyí tẹ́ ìṣe lọ́kan, tẹ́ ìṣe àṣepá ayọ̀ rere nínú ayé mi, èyí tẹ́ ìṣe àṣepá ayọ̀ rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtàwọn ẹbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Olúwa, mo mọ̀ sọ wípé ṣé o, ayé mo sọ wípé ṣé o, ológojò mo sọ wípé ṣé o. Èyí tó pé fún ìrìn àjò oṣù kẹsàn-án yìí, ẹ̀yin ṣe lọ́kan, ẹ̀yin sì ṣàṣepá ayọ̀ nínú ayé wa. Èyí jẹ́ pé fún oṣù kẹwàá tá à ń wọ̀ lọ, àyè ẹ̀yin ti gba gbogbo ògo pátá, ẹ̀yin ti ṣàṣepá ayọ̀ nínú ayé wa nípa ìṣe yín lọ́kan. Ó Olúwa, ìmọ̀ ṣe, Ọlọ́run ológojò rẹ̀, ìmọ̀ ṣe. Èyí tó pé nípa agbára àti àṣẹ yẹn, à ń wọnú oṣù kẹwàá lọ láti lọ mọ fọ̀ nínú ògo, àti láti lọ mọ gbèrè nínú ògo. Ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tí a bá lè wà ní àgbáyé, Olúwa, ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ. Jí mo ṣe ké o, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá ẹ̀tún mọ̀ gba ògo síwájú àti síwájú sí, ẹ̀tún mọ̀ jẹ́ dàgbà síwájú àti síwájú sí. Ọ̀yá ní iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àti tóbi àti wàhálà yẹn, ẹ̀tún mọ̀ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ láti jẹ́rìí wàhálà ìbẹ̀ sí jẹ́rìí wàhálà yẹn yan. Àìnínú yẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ jẹ́ ká rọ́wọ́ ìyanu yìí bá ṣe lérò lọ, ẹ jẹ́ ká rọ́wọ́ agbára yìí bá ṣe lérò lọ. Ìyìn wa, ọpẹ́ wa níwájú yín, ijó wa àti ara ayọ̀ wa níwájú yín, ẹ jẹ́ kó jẹ́ ìtọ́wẹ́ pátápátá. Ẹ gba gbogbo ògo, ẹ gba gbogbo yín. Ọ̀yá gbogbo tí ṣèjọba Sátánì, ẹni rán wọn lọ sínú ìgbèkùn, ẹ fà ìjọba wọn pátá, ẹ run wọn lọ pátá, ẹ dá wa láre, ẹ sì gba gbogbo ògo. Ẹ jẹ́ kó ògo kó lè jẹ́ ti yín. Kẹ́rì wa kan pọ̀ nínú oṣù kẹwàá táwọn lọ, ògo ní fún ojú pẹ̀ ti gba gbogbo ògo tí àmọ̀ yìí náà mọ̀ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Ọ̀la àti wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Láti inú ìyìn ọjọ́ 2 tó parí oṣù lábọ̀ sínú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká múra ijó wa sílẹ̀, ẹ jẹ́ ká múra orin wa sílẹ̀, ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo yẹn, nítorí pé oṣù kẹwàá táwọn wọ̀ lọ yẹn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, Ọlọ́run ti parí iṣẹ́ o. Ká kàn lọ́ mọ gba ẹ̀tọ́ wa, ká lọ́ mọ kó oore wa, ká lọ́ mọ gba ẹ̀tọ́ wa padà ló kù wá kú. Ìtọ́jú Ọlọ́run ti kíni, ó ti parí iṣẹ́ rẹ̀. Jésù Kristi ó ti parí iṣẹ́ rẹ̀, Ẹ̀mí Mímọ́ ó ti parí iṣẹ́ rẹ̀. So fún ìdí èyí, ìyìn ọjọ́ 2 tó parí oṣù tọ̀tẹ̀ yìí, ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tí tọ̀tẹ̀ yìí, wò ó, jẹ́ kí ayọ̀ rẹ kó kún lọ́pọ̀lọpọ̀, jẹ́ kí inú rẹ kó dùn lọ́pọ̀lọpọ̀. Ohun kan tó kàn sí pàtàkì tí mo fẹ́ kọ́ rántí ni wípé gbé ìgbé ayé mímọ́, gbé ìgbé ayé ṣọ̀kan, gbé ìgbé ayé àlàáfíà, jẹ́ ẹni tó ń ṣe gbogbo ní ìrẹ́pọ̀ nínú ìfẹ́, kó jẹ́ ẹni tó ń lépa ìjọba Ọlọ́run nígbà gbogbo. Ó rí wípé kí ni òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run kì í ṣèké sí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé ọgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ̀, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ̀, ọba títí láì, kí lè ro ká gbogbo ayé pé ìwọ lọ́lọ́run ó lọ́la orúkọ rẹ̀, àtìlẹ́yìn òtítọ́. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run àwọn ọlọ́run, fún mi nírànwọ́ rẹ̀, ọba àwọn ọba òkì lérò ká gbogbo ayé, ológo dídán ó lọ́la orúkọ rẹ̀. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbọ́ orúkọ rẹ ga fún àṣepé àyè tí wọ́n ṣùgbọ́n gba ọpẹ́ àti ìyìn fún ìyẹn ọjọ́ 3, ọjọ́ 2 tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀, ọjọ́ 2 tó parí ọ̀sẹ̀, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí ẹ pé ìwọ fi ìwọ mú wa rí ògo ọlá àti àwọn ìjọba tí gba ọpẹ́ àti ìyìn fún oṣù kẹwàá, ìjọ yẹ pé nípa àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ, àwọn ọmọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, gbogbo ayé ó sì mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run wa ọ̀ ń bẹ láàyè, oṣù wa pẹ̀lú àwọn tiẹ̀ oko dójú sí ní okùnrin dójú sí wa lálẹ́ gba aṣọ gba ọpẹ́ àti ìyìn àti àwọn tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni ó rí fún wa, kò sì yí padà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó fi èdìdì di gbogbo ẹ̀dá àti àdúrà wa, ó sì ya àwọn ọjọ́ márààrún yìí sí mímọ́, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù sí mọ́ fún wa. Nínú rẹ̀ ayé wa wọnú ògo lọ, ayé wo tún wálé mọ́, yóò mọ̀ ga sínú ojoojúmọ́, àmọ̀lẹ́ ìrírí ayọ̀ ibikíbi tá a bá dé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀, Ọlọ́run yóò mọ̀ gbàbẹ̀ fún wa, ògo Ọlọ́run sì mọ̀ bóyá ọlọ́ ayé wa, ayé wa yóò mọ dìde, yóò sì mọ tàn fún ògo Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè, tí oore ọ̀fẹ́ ti bá wọ mẹ́sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.
Àmín, àmín.